Lónìí, ìwọ la gbẹ́kẹ̀lé, agbẹ́kẹ̀lé sí ọ, jẹ́ á rí ọ. Jẹ́ á rí àánú ìwọ Ọlọ́run. Jẹ́ á rí oore ọ̀fẹ́ rẹ gbà. Jẹ́ á rí àánú, jẹ́ á rí ọ̀fẹ́. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó tọ̀ wá ògo Olúwa. Ìyanu ńlá, a ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká lè bẹ̀rẹ̀ sí fọpẹ́ fún Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹni tó ní gbogbo ìyìn lọ́wọ́ fún oore ọ̀fẹ́ yìí. Èyí tí Ọlọ́run fún wa ní lénìí, lóru ìní láàárọ̀ yìí. Let's exalt him and bless his holy name. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fún wa. Pé Jésù ṣé o. Wọ Jésù a yìn ọ́, Jésù àfọpẹ́ fún. Wọ Jésù a yìn lógo, a gbé ọ ga fún ìgbàlà ọkàn wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì ṣé. Wọ́n tó pọ̀ nípa àtàgbára ńlá. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, àyọ̀ láyé lógo. Ẹ ká lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwo ṣeun, Ọlọ́run mi ọmọ ṣeun. Ọlọ́run mi yìn ọ́, Ọlọ́run gbé ọ ga, Ọlọ́run fọpẹ́ fún, Ọlọ́run fi ìyìn fún. Wọ́n tó pọ̀ nípa àtàgbára, Jésù mà ṣe. Jésù ṣé. Jésù wọlá yìn lógo. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́. A fi ògo fún. A fi ìyìn fún wọn Messiah. Thank him for the blessing of God over the life. Let's exalt him. Ẹ ká dúpẹ́ dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe nínú ayé wa. Olúwo ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ṣeun. Mo tó pọ̀ nípa àtàgbára ṣeun. Mo tó ní gbogbo agbára lọ́wọ́ ṣeun. Jésù ṣe. Jésù a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, ọba ńlá, a yìn ọ́ olùgbàlà. A yìn ọ́ alágbára ńlá. Jésù a gbé ọ ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń ṣe yìí. Ẹ ká fi ìyìn fún Jésù. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. Jésù ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Jésù mà ṣe. Jésù a yìn ọ́ fún àánú ìwọ Ọlọ́run. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá, fún ìyanu. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o. Let's lift our voice to God. Jésù ṣé o. Jésù ṣé. A yìn ọ́. Jésù ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó ṣé. Jésù ṣé o. Jésù a yìn ọ́, àfọpẹ́ fún ọ láàárọ̀ yìí fún oore tó ń ṣe nínú ayé wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ tó fún wa yìí. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa. A dúpẹ́ fún àánú tá a rí gbà o. A dúpẹ́ fún agbára. A dúpẹ́ fún owó ògo. A dúpẹ́ fún ọwọ́ ẹ̀yìn rẹ nínú ayé wa. Jésù ṣé. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi agbára fún wa. Ọba tí ò jẹ́ kójú tì wá. Ọba tí ò jẹ́ káyé yọ̀ wá. Let's lift our voice and thank him. Let's worship him. Let's exalt him. Let's exalt the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà fún ọpẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run tó kù nípa àtagbára. Oh, dúpẹ́, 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 dúpẹ́.
Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. A yìn ọ́ fún ohun tó ń ṣe. Olùgbàlà máa ṣe, olùgbàlà yìn ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó gbà wá lọ́wọ́ ìyà, ọba tó gbà wá lọ́wọ́ ẹkún, tó gbà wá lọ́wọ́ òṣì. Ẹ ká fi gbogbo ọkàn wa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ká fi gbogbo ọkàn wa yìn. Let us thank him. Let's appreciate him for the love of God towards us. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Ọlọ́run ò ṣeun láàárọ̀ yìí o. Ọlọ́run, dúpẹ́ fún àǹfààní tó fún mi. Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Ọba tí ò fi wá lẹ̀ fún ìyà jẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, Olúwo ṣeun. Ọlọ́run ò ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ ká dúpẹ́. Ẹ ká fọ ọkàn wa yìn ín. Ẹ ká fẹ̀mí ìmoore hàn. Ọlọ́run, mo yìn ọ́ fún tó bá ayé mi dé, bí tó sì ń bá ayé mi lọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó bá ayé wa dé yìí o. Ibi tó sì mú wa lọ. Ọba tó mú wa débi ire láyé. Ọba tó ṣàánú fún ayé wa. Ọba tí ó ràn wá lọ́wọ́. Ọba tó gbè wá níjà. Let's thank him. Ọlọ́run mi ò ṣe o. Ọlọ́run mi ò ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi, mo yìn ọ́. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹ ká fọpẹ́ fún Olúwa. Nítorí pé Olúwa ṣe. Torí pé àánú Ọlọ́run yìí ó dúró láéláé. Àánú rẹ̀ dúró lórí ayé wa o. Àánú rẹ̀ dúró lórí ayé ọmọ o. Àánú rẹ̀ dúró lórí iṣẹ́ wa gbogbo. Jésù ṣe o. Wọ́n la yìn lógo. Wọ́n la yìn lógo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá fi ọpẹ́ wá fún. Ta ló yẹ ká tún gbéga bí kò ṣe òun? Òun ni aláàbò wa, òun olùpamọ́ wa, òun olùgbàlà wa. Ọba tó fi ara rẹ̀ jì fún wa. Ìtúkú lórí àgbélébùú. Ẹ ká dúpẹ́ fún ìgbàlà yẹn. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìfẹ́, ìfẹ́ ńlá, ìfẹ́ rẹ̀ fún ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù bẹ́ẹ̀. Olùgbàlà ó ṣeun. Ọlọ́run ó ṣeun o. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run, àmú wá yìn ọ́, wọ́n á dá ọpẹ́ padà fún ọ. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ rẹ, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á yìn ọ́, àwa dúpẹ́ lọ́wọ́ ìwọ Jésù. We are here to thank you. We are here to say, Lord, blessed be thy name, O God. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. A dúpẹ́ nítorí orúkọ rẹ. A dúpẹ́ fún ìyanu rẹ nínú ayé wa. Jésù ṣé. Olùgbàlà ó ṣé, olùgbàlà ó ṣé, olùgbàlà ó ṣé. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé. Ẹ̀mí Ísírẹ́lì àfọpẹ́ fún, ẹ̀mí Ísírẹ́lì àfihàn fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and begin to bless him. Lift your voice and begin to appreciate him. Jésù ṣé o. Ọlọ́run Ísírẹ́lì ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Ọlọ́run ṣé o. Èmi ó máa yìn ọ́ o, Bàbá o. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá. Kábíyèsí. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. Àwa yóò Ṣe yẹ̀yẹ́. Àwa yóò máa yìn ọ́ o Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, Jésù ṣé o. Olúwa Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ bá mi, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba. Àdúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ ló yẹ, ó ṣé, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, óyá óyá, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ó ṣé, ó ṣé o, kábíyèsí ńlá, ó ṣé o, ó ṣé bàbá, adúpẹ́ ó ṣé, ó ṣé o, kábíyèsí, ó ṣé o, ó ṣé bàbá, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, kábíyèsí bàbá, Mẹ́sàáyà, ó yá dúpẹ́, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà, kábíyèsí. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun sá. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Thank you, sir o, bàbá mi, ó mà mọ́pẹ́ wá bàbá. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Thank you, sir o, olórí ayé, ó mà dúpẹ́ sá. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Kábíyèsí, ọlọ́wọ́ gbọgbọrọ, kábíyèsí, abániṣe, kábíyèsí, oní iṣẹ́ ìyanu. Óyá óyá ó ó ó ṣé o Jésù. Óyá óyá ó ó ó ṣé o Jésù. Lórí ilé ó ó ó ṣé o Jésù. Lórí ọmọ rẹ ó ó ṣé o Jésù. Lẹ́nu iṣẹ́ ó ó ó ṣé o. Ní gbogbo ọ̀nà nínú ayé wa ni ó ó ó ṣé o. Kábíyèsí alágbára gíga ó ó ó ṣé o. Ó ṣeun o Jésù, ó ṣé o Jésù. A dúpẹ́ o Jésù, ẹ ṣé o Jésù, kábíyèsí bàbá mi o, ó ó ó ṣé o Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún wa. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ẹ jẹ́ ká dúpẹ́ pé tó ọba tó ní ètò fún wa ní. He has a plan for our life. Ó ní ètò fún ayé wa, ó ní ètò fún ayé ọmọ wa. Let's exalt him. Let's magnify him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí, fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí. We thank you, we honor you, we exalt you, we magnify you. A dúpẹ́ lọ́wọ́ ìwọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ rẹ. We thank you, Lord, for what you are doing. We thank you, Lord, for the blessing. We thank you, Lord, for the grace. We thank you, Lord, for your spirit. We thank you, Lord, for your power. We thank you, Lord, for everything, oh God. A dúpẹ́ lórí ohun gbogbo. A dúpẹ́ fún wa ní àyè ọpẹ́ o. Àyè ọpẹ́ yọ níwájú rẹ o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ọba tó fún wa lẹ́nu ọ̀rọ̀ sọ. Ọba tí òjòjò tì wá. Ẹ ká dá ògo padà fún Ọlọ́run yìí. Jésù mi ò ṣé o. Jésù mi ò ṣé o. Jésù mi ò ṣé o. Jésù a yìn ọ́.
Jésù, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run tá a bá rí ibi tá a ti ṣẹ̀ ẹ́. Bí òtítọ́ ni a ṣẹ̀ ẹ́, pé kí Ọlọ́run kó dáríjì. Olúwa, dárí àìṣedéédéé mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí tún tọ̀ ọ́ wá o. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi gbogbo jì mí. Ask the Lord to forgive every sin. Èmi ẹni tí kò yẹ, mo tún tọ̀ ìwọ Ọlọ́run wá ní àṣálẹ́ yìí tàbí láàárọ̀ yìí tàbí lóru èní. Lord, forgive me my sins, O God. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, yà mí sí mo mọ́ra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ o. I acknowledge myself that I am a sinner. Mo mọ́ra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ níwájú ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Father, forgive me my sin. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù mo ṣàkàtà lè mo ṣàtì. Òkútù prende ṣíkìlẹ̀bọ̀. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Somebody pray that prayer. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ Jésù ó wẹ̀ wá ní àwẹ̀ mọ́. That the blood of the Lamb to cleanse us. That the blood of the Lamb to purify us. That the blood of the Lamb to sanctify us. Ẹ pe orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ wá ní àwẹ̀ mọ́. Somebody pray that prayer. Làṣíkò tó lè máa ṣíkàtàyàwó. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ wá ní àwẹ̀ mọ́. That the blood of the Lamb to sanctify us, to cleanse us, to purify our heart. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ wá ní àwẹ̀ mọ́. Let the blood of the Lamb cleanse us from every sin. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé wa nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. To wash us from all our sin, to purify us. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Olúwa, sọ mí di mímọ́. Cleanse me. Èrò mi àti ìṣe mi, Olúwa, sọ di mímọ́. Ìwà mi, tell the Lord to purify you. Tell the Lord to sanctify you. Olúwa, sọ mí di mímọ́ nínú ìṣe mi àti èrò mi. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run Ísírẹ́lì nínú ìṣe wa àti èrò wa, pé kí Ọlọ́run alààyè kó sọ wá di mímọ́. Olúwa, sọ mí di mímọ́ fún ìwọ Ọlọ́run. Olúwa, sọ mí di mímọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ mí di mímọ́ fún ìwọ Ọlọ́run. Cleanse me, O God. Olúwa, yà mí símọ́ fún ìwọ Ọlọ́run. Somebody pray and talk to God in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó yà wá símọ́ fún ọ̀rọ̀ rẹ̀. Sanctify me, purify me. Ẹ pe orúkọ Jésù. Lord God of heaven, sanctify me, purify me. Olúwa, yà mí símọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ sọ fún Ọlọ́run, jẹ́ ráàánú gbà ní àṣálẹ́ yìí o. Father, this morning, let my life receive your mercy. Ẹ pe orúkọ Jésù lóru èní, Ọlọ́run ṣàánú fún mi. I want us to pray that prayer. Àkí Ọlọ́run kó ṣàánú fún ayé wa. A nílò àánú Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù, kójú má bàa tì mí, ṣàánú fún mi. Ọlọ́run, kí ayé má bàa béèrè pé ìwọ dà o. Oyeye ọmọ Ọlọ́run, ẹ lanu gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó ṣàánú fún wa. O ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, kójú má bàa tì mí. Olúwa, ṣàánú kádùá mi lè ṣe ìtẹ́wọ́gbà. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Mo nílò àánú rẹ. Mo nílò àánú rẹ, Ọlọ́run alààyè. Mo nílò àánú rẹ. Ẹ pe orúkọ Jésù. Ìkàdálà máa ṣéke lábàṣẹ. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ọlọ́run, mo nílò àánú rẹ nínú ayé mi lónìí. Ẹ sọ fún Ọlọ́run, we need the mercy of God in our life. Ọlọ́run, mo nílò àánú rẹ láàárọ̀ yìí. Ọlọ́run, mo nílò àánú rẹ lórí ilé mi. Ẹ pe orúkọ Jésù nínú ayé àwọn ọmọ mi. Somebody pray that prayer. Kíkẹ́ àánú Ọlọ́run, àánú yìí. Ọlọ́run, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run àánú, ṣàánú fún mi láàárọ̀ yìí. Ọlọ́run àánú ni pé orúkọ rẹ̀ nìyẹn. Ó ní is the merciful God. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Ẹ pe orúkọ, ṣàánú lórí ayé mi ni. Ṣàánú lórí ìwé ìgbélú mi. Ṣàánú lórí iṣẹ́ yẹn wò. Ṣàánú lórí ọmọ yẹn. Ṣàánú lórí ìwòsàn mi. Ṣàánú lórí ìtúsílẹ̀ yẹn. Somebody pray that God of mercy, have mercy on me. Ìwọ Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run àánú, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run àánú, ṣàánú fún ìrìn àjò mi. Ẹ pe orúkọ Jésù, ṣàánú fún ayé mi. Ẹ sọ fún Ọlọ́run pé ayé mi jó ráàánú ìgbà, ilé mi jó ráàánú ìgbà. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run àánú, ṣàánú fún mi.
Ọlọ́run àánú, ṣàánú fún mi. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Óyá, óyá, óyá. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fáyé mi. Bàbá. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Ọlọ́run o. Wá ṣòun ayọ̀ fún mi nínú ọdún yìí. Ó yá, ẹ sọ fún sá. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá. Ohun ayọ̀ tẹ́ ń retí sá níwájú Olúwa ò tó ṣe fún yín láyé. Ohun ayọ̀ tẹ́ ń fẹ́ lórí ọmọ ni. Ohun ayọ̀ tẹ́ ń fẹ́ nú ayé yín ni. Bàbá o, jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi nínú ọdún yìí. Óyá, óyá, óyá o. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá. Ohun ayọ̀ tẹ́ ń fẹ́ níwájú Olúwa, Ọlọ́run kó ṣe é. Ohun ayọ̀ tẹ́ ń fẹ́ nínú ayé àwọn ọmọ gbogbo, Ọlọ́run kó dáhùn. Kó mọ́wọ́ ìtìjú, kó mọ́wọ́ ogun, kó mú kúrò pátápátápátá. Jẹ́ kánú wa kó ṣe ọ́. Ẹni tó dá wa ò, Olódùmarè. Wá ṣòun ayọ̀ fún ayé wa nínú ọdún yìí. Ó yẹ gbàdúrà. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, mo ní Jésù kó ṣàánú ayé yín sẹ́. Ó dáhùn kíákíá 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 kíákíá. Ó nà wọ agbára jáde lọ́wọ́lọ́wọ́. Ó bá Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ wí. Ó nà wọ agbára jáde lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Yíkà bàdàdà. Ogun jáde nínú agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. Oníjẹ́ kánú mi kò ṣe ọ́ o. Ẹni tó dá mi ò, Olódùmarè. Wá ṣòun ayọ̀ fún mi nínú ọdún yìí. Óyá, óyá, óyá. Jẹ́ kánú mi kò ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ó ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ẹ gbàdúrà. Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó ní Jésù, Jésù, ṣàánú fún lémi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá, óyá, Jésù, Jésù, ṣàánú fún mi. Óyá, óyá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún lémi. Mo ní Jésù, Jésù, gbọ́. Óyá pé Jésù, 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 ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò.
Ẹ pe orúkọ Olúwa dìde fáyé mi. Olúwa dìde lórí iṣẹ́ mi. Ó dẹ́ kó gbọ̀rọ̀ mi ronú ọdún yìí. Àní ẹ ṣílẹ̀kùn ire kò mí. Open the doors of miracle for my life. Ẹ ṣílẹ̀kùn àṣeyọrí kó ayé mi náà. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Ọlọ́run àánú, ṣàánú fún mi lórí ọmọ. Ọlọ́run àánú, ṣàánú fún mi lórí ọkọ mi. Mẹ́kẹ́ orúkọ Jésù yẹn dáadáa. Mẹ́kẹ́ béèrè fún àánú yẹn ni o. Àánú tó máa ń tú orí ẹni ṣe. Àánú tó máa ń ra ayé ẹni padà. Àánú tó máa ń ra ayé ẹni lọ́wọ́. Mẹ́kẹ́ pé Jésù yẹn dáadáa.
Níbi tẹ́ ẹ wà yẹn, ẹ po Jésù yẹn. Ọlọ́run àánú, ṣàánú fún ìpín mi láyé. Ayé àdàbà kó sòtó yàbá. Gbogbo tí ò ń ṣe tèmi, gbogbo tí ò ń ṣe tèmi, tí ò ń ṣe tìwọ́ Ọlọ́run nínú ayé mi, ẹ kó bẹ̀rẹ̀ sí mú kúrò lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣàánú fún mi, kẹ́ gbè mí níjà, kẹ́ mú mi débi rí ayé mi. Ọmọlọ́run lánàá gbàdúrà. Lord, have mercy on me and take me there, O God, my place of fulfillment. Ní orúkọ Jésù, my place of glory. Ní orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó ṣàánú fún wa lónìí, kó ṣàánú fún ayé wa, kó ṣàánú. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Mú mi débi tí mo fẹ́ dé láyé, ibi tó ti ṣètò fún mi láyé. Ìkàpá tèrè wọ́n sóde àwa. Somebody pray that prayer. Àánú Ọlọ́run tọ̀ ayé mi wá o. Àánú Ọlọ́run tọ̀ ilé mi wá. Àánú Ọlọ́run tọ̀ ayé ọmọ mi wá. Àánú Ọlọ́run tọ̀ iṣẹ́ mi wá. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ṣàánú fáyé mi. Ó yá, ó yá, ṣàánú fáyé mi. Ó yá, ó yá, ṣàánú lórí ilé mi. Ó yá, yá, ṣàánú ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù pé kó fi àánú lábẹ́ ayé yín wò. Olúwa, fi àánú lábẹ́ mi wò. Ọmọ náà lánàá ó gbàdúrà. Olúwa, fi àánú lábẹ́ mi wò. Ìwọ àánú Ọlọ́run, tọ̀ mí wá. Ìwọ àánú Ọlọ́run, tọ̀ ayé mi wá. Ìwọ àánú Ọlọ́run, tọ̀ iṣẹ́ mi wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ogun adójútì ayé ẹni, ogun afi ayé ẹni ṣẹ̀sín, ogun afi ayé ẹni ṣẹlẹ́yà, Olúwa ṣẹ́ láàárín ẹbí, láàárín ọ̀rẹ́, nínú ìjọ. Ogun afi ayé ẹni ṣẹ̀sín, ogun afi ayé ẹni ṣẹlẹ́yà. Pé ẹwà ara lé láti jọ yẹn, ọ̀rọ̀ mi ò wà ní ṣe sọ mọ́, you can't share anymore. Ohun tó ń sọ lájọ́ yẹn ló ṣe sọ yẹn jọ ẹ mọ̀ rẹ lóhùn bẹ́ẹ̀ nǹkan kan ṣe ni. Ogun afi ayé ẹni ṣẹ̀sín, nìkan ó nìkan láàárín wọn. Àánú mi lè ṣe ọmọ yẹn o, àánú mi lè ṣe ọmọ yẹn o. Ogun afi ayé ẹni ṣẹ̀sín, ogun afi ayé ẹni ṣẹlẹ́yà, Ọlọ́run ṣẹ lónìí. Olúwa ṣẹ lónìí. That battle, let it bring to an end. I mean, that very thing that is happening to your life, that is happening to you, ohun tẹ́ ń là kọjá yẹn, ohun tó fẹ́ dójú tí ayé tó wà fún ìtìjú, èyí tó wà fún èyí tí ò ṣe sọ mọ́, èyí tó wà ò ṣe kò jẹ́ kéèyàn lẹ́nu ọ̀rọ̀. Ẹ mọ bó ṣe rí ni, ẹ kú mọ bó ṣe rí báyìí, ẹ mọ bó ṣe rí, ẹ máa sọ kọ́tẹ́ ń sọ yẹn. Ẹ kú ogun afáyé ẹni ṣẹ̀sín, ogun afáyé ẹni ṣẹlẹ́yà, Ọlọ́run bá mi ṣe lónìí. Ogun adójútì ayé ẹni, ẹ pé orúkọ Jésù. Ogun ẹ̀ sọ de Bátíméù dálágbé o. Ẹ ó sọ kò wú náà tẹ́gbọ́ wù bí alágbe ni. Ẹ kò ní sọ pé kò wú, sọ pé kọ́ lájú òun. Ẹ pé orúkọ Jésù. Ogun afáyé ẹni ṣẹ̀sín, ogun afáyé ẹni ṣẹlẹ́yà, oṣù náà ni pé Jésù ọmọ Dáfídì, yẹ̀yẹ́ ìtó, ṣàánú fún mi, mú mi kú òun ipò tí mo wà yìí, mú ayé mi kú òun ẹ. Bẹ́ẹ̀ ni, ẹ sọ fún Ọlọ́run, ogun afáyé ẹni ṣẹ̀sín, ní ogun afáyé ẹni ṣẹlẹ́yà, ní ogun asọnidí aláìmọ̀ṣe ènìyàn, pẹ̀lú gbogbo all your effort, ogun asọnidí aláìmọ̀ṣe, ní gbogbo ipa asọnidí aláìmọ̀ṣe, gbogbo ipa dojúre délẹ̀ abarijẹnu ayé mẹ́, Olúwa tẹ, Olúwa tẹrí ẹ̀ bá, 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 Olúwa tẹrí ẹ̀ bá lóru èní. Bàbá, Olúwa ṣẹ́gun náà fún wa lónìí. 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 Ẹ gbà ládùúà ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun yìí ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun yìí. Ọmọlọ́run lánàá gbàdúrà, orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun yìí. Ìwọ ogun ìdènà agbá tí kò tó ní kò ní ṣe é ṣe o. Ìwọ ogun ìdènà, ogun afáyé ẹni ṣẹ̀sín, ogun afáyé ẹni ṣẹlẹ́yà. Somebody pray that Lord should defeat that battle tonight. Lóru èní, Olúwa ṣẹ́ ogun yìí. Ìwọ ogun tí ò jẹ́ ayé ẹni lọ́nà lọ, ogun tí ò jẹ́ kí ẹ kó bọ́ sí, ogun tí ò jẹ́ kó yẹn débi tó yẹ kó dé o, ogun tí ò jẹ́ kí yẹn rí ní tó yẹ kó rí mú ní orúkọ Jésù. Ogun tí máa ń fari sẹ́yìn, ogun tó ń sọ ayé ẹni dáa, tó mú ayé ẹni rákò lójú kan, ogun tó make that person to parabolate in one circle, ogun tó yẹ ò ní jáde ń bẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run ṣe lónìí. Ọlọ́run ṣe ogun yìí lónìí. Ọlọ́run ṣe ogun yìí lónìí. Lóru èní, bá mi gbogbo ṣe ogun yìí ní orúkọ Jésù. Olúwa ṣe, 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 Olúwa ṣe. Ẹ gbà ládùúà. Ọlọ́run ṣe ogun yìí. Father, defeat this battle before me. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá sọ fún Jésù, àtàsàsí, ogun àpèpa, Má jò ó ràn mí. Ẹnìkan gbàdúrà. Àṣàsí èèyàn, ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́, ẹ̀mí ayé akọni kò ṣiṣẹ́ ni. Ẹ̀mí kan akọ̀ṣiṣẹ́ kó tó mọ̀ tí ẹ̀ nǹkan ti bàjẹ́. Pé mi ìdẹ̀ mọ́ bó ṣe ṣẹlẹ̀, nǹkan ti bàjẹ́. Gbogbo ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ lẹ́nu iṣẹ́ ni, nínú ayé mi ni, Olúwa ṣẹ́ ogun ẹ̀, ogun àránsí, ogun àránsí àti ogun àṣàsí. Ọlọ́run bá mi ṣẹ́ lónìí. I told us there is no distance in the spirit. Kò sí, I cannot put it. Kò sí, the spiritual realm is just so close. Kò pé ọ̀nà jìn, kò sọ́nà jìn nínú ẹ̀mí. Ó súnmọ́ ara wọn pẹ́kípẹ́kí ni. Ó lè tafà ní Nàìjíríà kó bá olú ẹ̀ lójú, kó bá tó wà ní kútúwéjì. There is no distance in the spirit. Orúkọ Jésù, ogun àránsí, ogun àṣàsí, Olúwa bá mi ṣe, bá mi dá padà. Gbogbo ẹni tó bá porí ayé mi níbi, Olúwa dá padà. Ẹni tó bá porí ọmọ mi níbi, Olúwa dá padà. Lórúkọ Jésù, ó ní wọ́n ní àpáta ìdìgbòlù. Ìwọ àpáta ìdìgbòlù, bá mi dá padà. Ó ní ẹni tó bá kọlù ọ́ yóò wò ó. Ó ní ẹni tó bá sì kọlù ìwọ, ó ní ó lọ dúdú. Ìwọ àpáta ìdìgbòlù, ìwọ agbára mọ́dàrí kan. Ẹ bí orúkọ Jésù yáì màtáyà ní àránsí òkùnkùn kò gbọdọ̀ ráyè mi wà. Olúwa dá padà, kò gbọdọ̀ rán màmí. Ẹ̀sọ́ àránsí àṣetì, àmúbọ̀ ìtìjú, ikú àìtọ́jọ́, àìsàn, Olúwa dá padà. Ẹ pé Jésù, dá padà, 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 dá padà. Ẹ somebody pray that prayer. Ikotoliamakapalabata manuniamakushatayaba. Somebody pray that prayer. Olúwa dá padà, dá ogun náà padà, dá ọwọ́ náà padà, dá agbára náà padà. Ní orúkọ àti sáwọnú rẹ. We hide ourselves in you. Asáwọnú agbára rẹ lọ, asáwọnú orúkọ rẹ ní orúkọ Jésù. Gbogbo ètò òkùnkùn àtàbà rẹ fún ayé wa lónìí, ẹ pọ orúkọ Jésù. Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà. Somebody pray that prayer. Ẹnìkan gbàgbà ládùúgbà. Olúwa dá padà. Ojú ò gbọdọ̀ tì mí. Olúwa dá padà. Ayé ò gbọdọ̀ yọ̀ mí. Olúwa dá padà. Ọ̀tá ò gbọdọ̀ ní gbèsè o. Olúwa dá padà. Somebody pray. Gbàdúrà, ogun àránsí, ogun àṣàsí ní orúkọ Jésù kò gbọdọ̀ ràn mí. Olúwa dá padà ní orúkọ Jésù. Kò gbọdọ̀ ràn mí. Àṣàsí ní kò gbọdọ̀ ràn mí. Ní gbogbo ọfà òkùnkùn kò gbọdọ̀ ràn máa mí lójú àlá ní lójú ayé mi. Olúwa dá ogun náà padà, dá ogun náà padà. Somebody pray. Dá padà, return it back to sender. Ẹ jẹ́ kí ìjì yẹn jánu ayé mi. Let that yoke break. Ẹ jẹ́ kí ìjì yẹn jánu ayé ọmọ mi. Let that yoke break in the life of my children. Ní orúkọ Jésù, dá padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa jẹ́ kí ọ̀tá mi rí ọwọ́ rẹ̀. Ah, níjọ́ tí ọ̀tá yẹn bá ti rí ọwọ́ Ọlọ́run náà yóò jáwọ́. Fáráò, Ọlọ́run ọkàn ń bá ṣeré, jẹ́ káwọn abí lọ. Olùtí kò síbi tí wọ́n á lọ kankan. Ọlọ́run jẹ́ ká lọ. Ọ̀nà ní Ọlọ́run yẹn tó máa jẹ́ ká lọ. Ah, àti Ọlọ́run sì rìn kọjá lóru. Fáráò rí ọwọ́ Ọlọ́run, ó rí ọwọ́ Ọlọ́run, ó rí ìbínú Ọlọ́run. Ah, gbogbo ẹkún kúnlé Íjíbítì. Lóru ló pe Mósè pé lóru ilé ọlá ò gbọ́dọ̀ mọ́ bá yín o. Ilé ọlá ní ìgbọ́dọ̀ pé ìgbọ́dọ̀ ní kankan lọ yín. Ẹ kẹ́rù yìí pátá kẹ́kọ̀ọ́ mi torí pé ó rí ọwọ́ Ọlọ́run. Ẹ ohun tó ń gbàládùn ọ̀tá rẹ láti rí ọwọ́ yẹn. Àwọn ìpàdé òkùnkùn yẹn tó kóra jọ torí ayé wa. Ó lọ kí wọ́n rí ọwọ́ Ọlọ́run, kán rí ọwọ́ ìgbèníjà Ọlọ́run. Olúwa jẹ́ kí ọwọ́ ìgbèníjà rẹ dìde fún mi lónìí. Kí ọ̀tá mi rí ọwọ́ rẹ, kí ó rí ọwọ́ ìdájọ́ rẹ, kó rí ọwọ́ agbára rẹ. Èmi náà fẹ́ bọ́, mo fẹ́ kọjá, mo fẹ́ débẹ̀. Èmi náà fẹ́ rí sọ, mo fẹ́ pàtàn rí láyé. Èmi náà fẹ́ mọ tán pè ní ìsinmi o. Èmi náà fẹ́ mọ tán pè ní àṣeyọrí. Ọ̀tá mi jó rọ́wọ́ rẹ lónìí. Agbákágbá níwájú ayé mi kó tẹríba. Ó yá lóru èní ni. Agbákágbá níwájú ayé mi, níwájú ayé àwọn ọmọ mi kó tẹríba. Mo ní lóru èní ni.
Tonight, O God, that let the end of you, God, to stretch forth now, Rabaya, against the camp of my enemies, against the haters and the mockers, the antagonize. Ọ̀tá ayé mi, ọ̀tá mi tó rọ́wọ́ rẹ̀, ọ̀tá mi tó rí ìdájọ́ rẹ̀, ọ̀tá ẹ gbàdúà ní orúkọ Jésù. Ó dán kán rí ọwọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Ó dán kó kó ònú ipò yẹn. I must come out. Nínú ọdún èmi náà fẹ́ jáde. Nínú ọdún yìí mo fẹ́ jáde. Nínú ọdún yìí mo fẹ́ jáde. I want to nínú àdúrà mo fẹ́ jáde. I want to come out. I want to come out from failure. I want to come out from sickness. I want to come out from disappointment. Ẹ gbàdúrà. Mo fẹ́ jáde. Olúwa, mo fẹ́ jáde. Ọ̀tá mi kó rí ọwọ́ rẹ̀. Olúwa, mú mi jáde. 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 Olúwa, mú àwọn èèyàn jáde kó nu pọ̀tọ́ wà sẹ́. Mú wọn jáde. Deliver them, O God. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Deliver them, O God. Máa ṣe tètè bàbá dé. Ẹ gbàdúrà. Olúwa, mú mi jáde. Mú ayé mi jáde. Mú ayé ọmọ mi jáde. Mú iṣẹ́ mi jáde. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dójú tàwọn tí èsì. Yóò ṣe tèmi fún mi. Óyá óyá. Yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Nínú àdúrà yìí. Yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dójú tàwọn tí èsì. Yóò ṣe tèmi fún mi. Yóò bá ọ ṣe. Yóò ṣe tiẹ̀ fún ọ. Yóò bá wa ṣe. Yóò ṣe tiwa fún wa. Ọba tí kì í dójú tàwọn tí èsì. Yóò ṣe tèmi fún mi. Óyá óyá, yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Nínú ọdún yìí yóò bá mi ṣe. Ọlọ́run mi yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dójú tàwọn tí ẹ̀ṣẹ̀ yóò ṣe tèmi fún mi. Yóò bá wa ṣe nínú àdúrà yìí. Yóò ṣe tiwa fún wa. Yóò bá wa ṣe. Ọlọ́run yóò ṣe tiwa fún wa. Ọba tí kì í dójú tàwọn tí ẹ̀ṣẹ̀ yóò ó yá gbàdúrà. Yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dójú tàwọn tí ẹ̀ṣẹ̀ yóò ṣe tèmi fún mi. Gbàdúrà. Yóò bá ọ ṣe. Yóò ṣe tèmi fún mi. Yóò bá ọ ṣe. Yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dójú tàwọn tí ẹ̀ṣẹ̀ yóò ṣe tèmi fún mi. Ẹ pe orúkọ Jésù. Wọ ọ̀nà là. Ọ̀nà kì í dí mọ́ ọjọ́. Gbogbo ọ̀nà ti là fáwọn kan láàárọ̀ yìí. Ìmọ́lẹ̀ ti tànú ayé wọn. Ọ̀nà kì í dí mọ́ ọjọ́. Ẹ pe orúkọ ọ̀nà là fáyé mi. Ọ̀nà là fún ayé mi. Ọ̀nà ọmọ là fún mi. Ọ̀nà owó là fún mi láyé. Ọ̀nà àlàáfíà là fún mi. Ọ̀nà ìwé ìgbélú àti àṣeyọrí. Ọ̀nà business yẹn tó fi dàgbà. Ọ̀nà bẹ́ẹ̀, ọ̀nà là. Owó ọ̀nà là. Ìwọ ọ̀nà àṣeyọrí. Make a way, O God. Owó ọ̀nà là fáyé mi. Ìwọ ọ̀nà síbi gíga là fáyé mi. Ìwọ ọ̀nà là síbi ògo là fáyé mi. Somebody pray, fẹnu sọ, gbàládùá lórúkọ Jésù. Ìwọ ọ̀nà là fún ayé mi. Ẹ sọ fún Ọlọ́run, ìwọ ọ̀nà là fáyé mi. Ìwọ ọ̀nà là lórí iṣẹ́ mi. Somebody pray that prayer, the Lord God of heaven to make a way for you. Ìwọ ọ̀nà là fún mi. Olúwa, lànà ńlá kò mí. Ẹ gbàládùá. Olúwa, lànà ńlá kò ayé mi. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, lànà ńlá kò iṣẹ́ mi. Ẹ pe Jésù dáadáa. Olúwa, lànà kò mí. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó lànà kó wọ̀. Olúwa, lànà kó ayé mi. Olúwa, lànà kó ayé mi. Olúwa, lànà kò mí. Somebody prayed. Olúwa, lànà kò mí. Olúwa, lànà kò ayé mi. Father, make a way for me, O God.
Father, make a way for my life, O God. Father, make a way for my children, O God. Father, make a way for my family, O God. Father, make a way for me, O God. Ẹ pé orúkọ Jésù mi tẹ wá. Pé kí Ọlọ́run kó lànà kò yín. Olúwa lànà ògo. Olúwa lànà ìbùkún. Ní orúkọ Jésù. Olúwa lànà fún mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó lànà. Pé kí Ọlọ́run kó lànà. Father, make a way. Ẹ sọ́dàdúà. Olúwa lànà. Olúwa lànà. Ìwọ ọ̀nà àṣeyọrí là fáyé mi. Ìwọ ọ̀nà àṣeyọrí là fún ayé mi. Somebody pray that prayer. The Lord should make a way. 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 Olúwa lànà fún mi. Ọ̀nà òǹdímọ́jọ́ o. Olúwa lànà bòkókò mi. Somebody pray. Lànà fún ayé àwọn èèyàn yìí. Ọ̀nà àṣeyọrí kó lànà ayé yín. Ọ̀nà ògo kó là fún ayé yín. Kó là fún yín tọmọtọmọ. Kó là fún yín lórílẹ̀‐èdè yẹn. Ní orúkọ Jésù. Ọ̀nà ìgbéga kó là ní orúkọ Jésù. Olúwa lànà ńlá. Olúwa lànà ńlá. Somebody pray that Lord should make a way. Father, make a way for your children. Olúwa lànà ńlá. Make a way for them. Ẹ sọ́dàdúà. Olúwa lànà ńlá ní orúkọ Jésù nínú oṣù yìí fún ayé àwọn èèyàn yìí. Ìwọ ọ̀nà sí gíga ní orúkọ gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ orúkọ Jésù. Every adversary to my ways, O God. Elénìní olùdènà ní ọ̀nà mi. Paul sọ pé ó ní Ọlọ́run lànà fún un, ṣùgbọ́n àwọn olùdènà wà. Paul sọ bẹ́ẹ̀, ó ní the adversary. This is Richard has opened before me. Ó ní but adversary wà, àwọn olùdènà wà. Paul ló sọ bẹ́ẹ̀, ó ní Ọlọ́run lànà fún un, ṣùgbọ́n àwọn olùdènà wà. Ẹ wá porúkọ Jésù. Ó yá, ń bá mi mú ọ kúrò lójú ọ̀nà. Father, remove them out of the way. Ìwọ olùdènà síbi ògo mi. Ọ̀pọ̀lọpọ̀ olùfidà ń gbà mí kí Ọlọ́run kó ṣí wa lójú. Ẹ̀yìn ò ká lè gbàdúrà. Sometimes ẹlòmíín sẹ́kọ̀ọ́ gbàdúrà, fear ló máa wọlé. Gbàmí Ọlọ́run máa ń silent. You don't want to make you to be afraid or to create a fear in your heart. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò fẹ́. God is not God of fear, because Bible says perfect love casts away fear. So God have a perfect love towards us. So fear must cast out. Bẹ́ẹ̀ ni olùdènà yẹn Ọlọ́run kó mú kúrò. Ọlọ́run mú olùdènà Daniel kúrò lójú ọ̀nà. The Lord remove that the stumbling block, the one that hinders Daniel's prayers. Ó mú kúrò lójú. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí, ìwọ Sátánì, ìwọ ológun Páṣíà yìí. Olúwa bá ọ wí, wo gbogbo ẹ̀mí olùdènà ibi tó ti ń retí tí àánú ti ṣẹlẹ̀. Gbogbo tó ń dè lọ́nà, Olúwa mú kúrò. Gbogbo tó ń di ayọ̀ mi lọ́nà, Olúwa mú kúrò. Gbogbo tó ń di àṣeyọrí mi lọ́nà, Olúwa mú gbogbo tó bẹ́ẹ̀ ẹ sọ́dàdúà. Ohun tó ń di ọlọ́nà yẹn kó mú kúrò. Olúwa mú kúrò lóru èmi. Gbogbo tó ń di ògo ayé mi lọ́nà, ní orúkọ Jésù. Ohun tó ń di ògo ayé ọmọ mi lọ́nà, gbogbo tó yóò ṣẹlẹ̀, ẹ sọ́dàdúà. Ask the Lord to take it out. Olúwa mú kúrò. Gbogbo tó ń di ọ̀nà, tó ń dè mí lọ́nà, ní orúkọ Jésù. Gbogbo tó ń di ayé mi lọ́nà, oníkẹ́ gbàdúrà pé kí ọ̀run ṣe mọ́ṣẹ́. Olúwa ṣe mọ́ṣẹ́ fún mi. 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 Olúwa báwí fún mi. Gbogbo tó ń dè mí lọ́nà yẹn o. Gbogbo tó ń dè mí lọ́nà, tó ń jírí mi gbé mọ́ mi lọ́wọ́. Gbogbo tó ń di ògo mi mọ́, tó ń dè lọ́nà. Can you pray? Ẹ sọ́dàdúà. Olúwa ṣe mọ́ṣẹ́ fún mi. Olúwa mú kúrò lójú ọ̀nà. Gbogbo tó ń dè mí lọ́nà, ní orúkọ Jésù. Gbogbo tó ń di ayé mi lọ́nà, Olúwa mú kúrò. Ẹ gbàdúrà. Olúwa mú kúrò. Gbogbo tó ń dè mí lọ́nà, Olúwa mú kúrò. Gbogbo tó ń di ayé mi lọ́nà, Olúwa mú kúrò. Ẹ gbàdúrà. Olúwa mú that Lord should remove it. Whatever thing that stands as hindrances. Gbogbo tó ń de ọ̀nà, tó ń dènà ògo mọ́ mi, tó ń dènà àṣeyọrí mọ́ mi, ní orúkọ tó ń dènà ìbùkún mọ́ mi, ní ohun tó ń bẹ lójú ọ̀nà mi, èyí tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, Ọlọ́run bá mi kúrò ní orúkọ Jésù. Lákàtàyàbá látẹ́kùrabàtà lè ṣètò santia. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. As the Lord prayed and ask the Lord, the Lord should take it out of the way. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó mú kúrò lójú ọ̀nà. Gbogbo tó ń di ayé mi lọ́nà, gbogbo tó ń dènà ògo ayé mi, gbogbo tó ń dènà ìlérí rẹ nú ayé mi, ní orúkọ Jésù, Olúwa mú kúrò lójú ọ̀nà. Olúwa mú kúrò lójú ọ̀nà. Gbogbo tó ń jẹ́ agbára wájú mi sẹ́, Olúwa jẹ́ kó tẹríba níwájú ìwọ Ọlọ́run. Olúwa jẹ́ kó tẹríba níwájú ìwọ Ọlọ́run nínú ayé àwọn èèyàn yìí, nínú ayé àwọn ọmọ wọn, lórí iṣẹ́ wọn sẹ́, gbogbo tó dàbí ìdènà, tó dàbí ìdíwọ́, gbogbo tó ní kò ní ṣẹlẹ̀, ẹ mú kúrò lójú ọ̀nà, ẹ mú kúrò lójú ọ̀nà, ẹ mú kúrò lójú ọ̀nà. Olúwa bọ̀ wí ní orúkọ Jésù. Ìwà agbára kágbára tí ń dènà ògo, tí ò fẹ́ kí ògo ìbú jáde, ẹ sọ fún Ọlọ́run. Gbogbo agbára kágbára tí ò fẹ́ kí ìkíní yẹn wá ní ìrọ̀rùn, tí ò fẹ́ ká mọ́lé ọ lọ́wọ́, Olúwa mú kúrò lójú ọ̀nà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa tù mí lára. Olúwa tù ayé mi lára, mú mi kúrò nínú ìnira. Olúwa tù mí lára, mú mi kúrò nínú ìpọ́njú. Olúwa mú ayé mi kúrò nínú ẹkún. Ó dandan, Olúwa tù mí lára, múnú mi dùn. Olúwa tù mí lára, múnú mi dùn. Múnú mi dùn lórí ọmọ mi. Múnú mi dùn lórí ayé mi gangan, ayé mi gangan, múnú mi dùn. Kó kí kó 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 gbọ́dọ̀ wọ ayé rẹ kó bú ẹkún mọ́ o. O gbọ́dọ̀ wọ ayé rẹ kó yàn bú ẹkún. Tó yàn wọ ayé ẹ tó bá wọ̀ tó wò sí ẹkún ni. Pé báwo ló fẹ́ ṣayé mi sí báyìí o? Báwo ló ṣe wá rí báyìí, Ọlọ́run? Ẹ o gbọ́dọ̀ tó ronú ayé rẹ kó sunkún mọ́. Olúwa múnú mi dùn, pa mí lẹ́rìn ayọ̀. Olúwa múnú mi dùn, pa mí lẹ́rìn ayọ̀. Ẹ ó mú ó mánà, ó mú nánà, ó mú rẹ́rìn o. Ó mú Sára rẹ́rìn ayọ̀ o. Ó ní gbogbo àwọn tó gbọ́ nípa òun ó bá òun yọ̀. Àwọn tó sọ pé màmá yẹn láti jọ ìṣá, màmá yẹn láti jọ ìṣá, ọmọ ọdún ẹ̀ kan tún bí mọ́ lára. Ẹ̀mí tó yẹ máa pọ̀ gan. Ọmọ dàgbọ́n náà kò tún gbọ́ràn mọ́, ó tún di pòkì sínú ilé. Bẹ́ẹ̀ ni òun náà tún yarí, màmá yẹn lọ gbé kíní yẹn fúnra yín náà. Ẹ mọ̀ kí mo lóyún ni. Ìwọ ọmọ tí mo fún ọkọ mi, kí ni àmì ọkọ wa ní báyìí. Kò í ṣọkọ yín mọ́, màmá kò gbọ́ràn mọ́, ó ń wúga. Ẹ má jẹ́ pé inú rẹ̀ á dùn, inú ẹ̀ ò dùn. Ó sọ fún Abraham pé wà tó náà fìtì náà mọ́. Wà tó fi lákàlàkà, kò sẹ́ni tó kò tó túlẹ̀ alẹ́lẹ́ ilé yá, ó túlẹ̀, ṣùgbọ́n Ọlọ́run náà bá pàdé. Ó ní Ọlọ́run tó gbọ́ mi. Ọlọ́run sọ pé má worry, lọ tẹríba. God will not condone what is not good. Ọlọ́run kò ní support things that ọ̀gá rẹ ni ó ń fìtínà náà ní continue bẹ́ẹ̀, má worry. God will not, kò ní support nǹkan tí ó dá. Ọlọ́run tẹ́lẹ̀ kò ní gbé lẹ́yìn nǹkan burúkú láyé. He will stand by his word. Ó sọ padà lọ sílé, lọ tẹríba fún. Lóòótọ́ mọ̀ pé ọ̀gá ẹ̀ ó ń ṣe bákan. Ẹjọ́ náà, Ọlọ́run sọ pé ẹjọ́ náà tán bí owó. Bí bá ti débẹ̀, kó jẹ́ pọ́ọ̀tù ní kó yẹ mọ́ lórí. Ó lọ́nu. Bẹ́ẹ̀ ni kò sọ yẹn fún un, kó lọ tẹríba. Ó ní kò àná dẹ̀ tẹríba. Ó tẹríba and they lived years. From there, he lived many years after. At one point in time, mẹ́rin ò tún lè gbà pé ọmọ láti jáde ṣáà ni. Ọlọ́run ní lọ sọ fún Abraham, Ọlọ́run lọ bókè mi lè support nǹkan tí ò ṣe. Ó lè náà ni o. Ó lè ní, ṣùgbọ́n òun sọ di ńlá. Ó lè, Ọlọ́run kò lè náà ni. Ó sọ mi bá yín lọ́wọ́ sẹ́yìn náà lérò. Ó dẹ̀ ní kó jáde náà. Ó sì jáde. Ṣùgbọ́n Ọlọ́run sọ di ńlá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run sọ di ńlá. God will not condone what is not good. Ó dán kí ìlérí ṣẹ. Ó dán kí ẹ pa mí lẹ́rìn, ẹ sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ múnú mi dùn. Ọlọ́run, ẹ múnú mi dùn lórí iṣẹ́ tí mò ń wá. Ó wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, ẹ múnú mi dùn lórí ọmọ tí mò ń gbàdúrà fún. Olúwa, ẹ múnú mi dùn fún àṣeyọrí tí mò ń béèrè lórílẹ̀‐èdè. Ọwọ́ ẹ ló wà. Ọwọ́ ẹ ló wà, ìwọ Jésù. Kò tẹ̀ sí lọ́wọ́ ọ̀tá. Kò sí lọ́wọ́ ọ̀tá. Ọwọ́ rẹ ló wà. Ohun tó bá sọ náà ni. Tó bá ní yes náà ni yes o. Ẹ kú orúkọ Jésù, that Lord should make you happy. Ẹ múnú mi dùn. Ẹ múnú mi dùn fún ìrìn àjò tí mo rìn sórílẹ̀-èdè. Ẹ múnú mi dùn lórí iṣẹ́ mi. Somebody, can you pray that prayer? Ẹ múnú ayé mi dùn. Ó yẹ, ó yẹ, ó yẹ. Ọ̀rọ̀ mi ò gbúdọ̀ gbẹ kó mà. Mi ò gbúdọ̀ sunkún mọ́ Olúwa.
Mi ò gbọ́dọ̀ sunkún mọ́, Olúwa. Mi ò gbọ́dọ̀ dààmú mọ́. Àní gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, mi ò gbọ́dọ̀ sunkún. Mi ò gbọ́dọ̀ sunkún mọ́. Mi ò gbọ́dọ̀ bánújẹ́ mọ́. Ní orúkọ Jésù, ẹ pa mí lẹ́rìn ayọ̀. Ẹ pa mí lẹ́rìn ayọ̀. Ẹ pa mí lẹ́rìn ayọ̀. Ẹ gbàládùá. Olúwa Ọlọ́run alààyè, ẹ pa mí lẹ́rìn ayọ̀ lórúkọ Jésù. Ẹ pa àwọn èèyàn yín lẹ́rìn ayọ̀ ní ayọ̀ wọn rere, ètò ọkàn wọn fẹ́, ohun rere tí wọ́n gbàgbà fún. Ẹ bá mi pa wọ́n lẹ́rìn ayọ̀ ní orúkọ Jésù. Olú, ẹ múnú wọn dùn. Ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yanu ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yanu ṣẹlẹ̀. Let it happen in the name of Jesus. Ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ògo yẹn ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ìmúṣẹ yẹn fún bí ògo fún ilẹ̀ lérí wọn láti débẹ̀ ní orúkọ Jésù. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀ ní orúkọ Olúwa Ọlọ́run alààyè. Ìkàtàyàbà ní orúkọ Jésù. Ògo ńlá yẹ kó farahàn. Ẹwà yẹ kó bú jáde. Ẹ jẹ́ kí ọ̀nà là fún wọn. Ẹ jẹ́ kí ọ̀nà là fáwọn èèyàn yìí o. Ẹ jẹ́ kí ọ̀nà là fáwọn èèyàn yìí o. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ọ̀nà là fún ayé wọn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 107. Psalm 107. You see, and they sow the fields and plant the vineyards, which are ye the fruit of increase. Look at what he say. He blessed them also, so that they are multiplied greatly, and suffer not their cattle to decrease. Ó ní Ọlọ́run ó bùkún wọn lọ́pọ̀lọpọ̀, ó sì sọ wọ́n di ńlá, kò jẹ́ kí ìyà jẹ wọ́n, kí ohun ìní wọn kó sọnù.
I wish I can say it out the way the scripture says it in Yoruba language.
Ó ní he suffer not their cattle to decrease. Kò lọ́lẹ̀, wọ́n pọ̀ sí ni. Ó dá lónìí, ó pọ̀ sínú rẹ̀ ni. Ó pọ̀ sí. He blessed them. Ó bùkún wọn. Lọ́rọ̀ kó bùkún yín. Ayé yín kó gba ìbùkún. Gbogbo èèyàn yìí, ní orúkọ Jésù, ẹ gba ìbùkún Ọlọ́run. Ìbùkún náà kó fara. Mo ní kó Olúwa bẹ̀rẹ̀ sí kọ́ yín máa ṣe. Mo ní Ọlọ́run alààyè kó bẹ̀rẹ̀ sí kọ́ yín máa ṣe. Ẹ bẹ̀rẹ̀ sí máa ṣe látòní lọ. Látòní lọ, ẹ bẹ̀rẹ̀ sí máa ṣe. Ẹ tó pass ló kàwé o. Kò ṣe tó fi gbogbo ọjọ́ kà á. Kò bá gbé lóru wá. Ọmọ yẹn dẹ̀ mọ̀wé o. Ọmọ yẹn mọ̀wé. Kí ni yẹn pass yẹn ló máa determine kó mọ̀wé. Ọmọ yẹn ó lè lòmíì pé ó mọ̀wé, pàtó bá dẹ̀ exam yóò gbọdọ̀ yọ ni. Bẹ́ẹ̀ ni ayájọba ó dẹ̀ smart gan. Ó smart o. Orí ẹ̀ pé bàtà kí ló wá ń ṣẹlẹ̀? Ó dán gbogbo agbára kágbára tí ń bá jẹ́ nínú ayé ẹni kó pọ́ ara. Ó ní he suffered them not to decrease. Ìkàdáyàbá kúsàndéyàbá ní orúkọ Jésù. Let your life be blessed. Ẹ gba ìbùkún Ọlọ́run. Ẹ gba ìbùkún Ọlọ́run. Receive the blessing of God. Kó Olúwa kó bùkún ọ̀nà yín gbogbo. Kó Olúwa kó bùkún ayé yín. He suffered not them to decrease. Ó ní wọn lọlẹ̀. Ó ní wọn lọlẹ̀. He blessed them also, so they multiply. Wọ́n pọ̀ sí. Ẹ bẹ̀ sí pọ̀ sínú rẹ̀. Gbogbo èèyàn yìí, ní orúkọ Jésù, ẹ bẹ̀ sí pọ̀ sí. Gbogbo àmì kámì, gbogbo àmì ẹ̀tẹ̀, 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 leprosy, ẹ̀tẹ̀ nínú ẹ̀mí, parẹ́ lórúkọ Jésù. Parẹ́, parẹ́, parẹ́. Olúwa kó sọ ọ́ di mímọ́. Olúwa kó sọ ọ́ di mímọ́. Àríjó àríyọ̀ ni ní orúkọ Jésù. Kán bẹ̀ sí rí ọbẹ̀. Àríjó àríyọ̀ ni ní orúkọ Jésù. Kán bẹ̀ sí rí ọyọ̀. Kán bẹ̀ sí rí ọjọ́ ní orúkọ Jésù. Ò ní dẹ́ni ìtìjú. Gbogbo agbára ìtìjú, gbogbo agbára ẹkún, ó dópin. Kó ló wá bọ́ ogun yẹn wí. Ogun yẹn ṣẹ́ lónìí. Olúwa bọ́ ogun yẹn wí. Ogun yẹn ṣẹ́ nú ayé rẹ̀. Ó yẹ rọ́wọ́ Olúwa. Ẹ rọ́wọ́ Olúwa. Ẹ rágbára rẹ̀. Ẹ rọ́wọ́ Olúwa ní orúkọ Ọlọ́run kó fi ìbùkún fún ayé. Let God bless the work of Let God bless you. May you increase and multiply. Ẹ bẹ̀rẹ̀ sí pọ̀ sí. May the Lord your God bless you. Ọlọ́run kó bùkún yín. Ẹ gba ìbùkún Ọlọ́run. Ẹ gba ìbùkún Ọlọ́run. Oṣù kó mú rẹ jáde fún ọ. Oṣù kó mú ayọ̀ rẹ jáde fún ọ. Ó ní ànànànà. Ó ní ànànà àṣà. Ọdún yìí kó mú rẹ náà jáde. Ire àròtẹ́lẹ̀ ní orúkọ Jésù. Àkọlùgbà ìkàtà ire àdàdàntàtà àrìnkùnàkóre ní orúkọ Jésù. Ire lọ́tún, ire lósì, ní gbogbo ọ̀nà yẹn. Blessing from the right, from the left upon your life in the name of Jesus.
Olúwa tẹ́ gbẹ́kẹ̀lé tẹ́ fi dìde láàárọ̀ yìí, ìkíní, that you wake up this morning, tẹ́ fi dúró lóru, àtẹ fi Ọlọ́run tẹ́ dúró de lóru pé jẹ́ kí n bá sọ̀rọ̀ lóru. Àwọn míì ṣe jí, àwọn míì dìde lóhùn tí ì sùn. Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé yẹn kó lè ṣe, ó yá kó bẹ̀ ṣiṣẹ́ inú ayé yín o. Lórúkọ Jésù, kó fi agbára rẹ̀, Ọlọ́run kó fi agbára rẹ̀ nú ayé yín.
Bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá, bàbá fàgbára rẹ̀ hàn. Jésù tó kú lórí igi àgbélébùú. Bàbá fàgbára rẹ̀ hàn. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú pé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fàgbára rẹ̀ hàn. Ayé ń retí. Bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn nínú àdúrà yìí. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú pé Jésù nìkan lọ́ba lórí ayé wa gbogbo. Bàbá fàgbára, óyá óyá óyá, bàbá fàgbára rẹ̀, bàbá fàgbára rẹ̀. A fẹ́ rí agbára rẹ̀, Olódùmarè. Bàbá fàgbára, agbára Ọlọ́run kò sọ̀kalẹ̀ wá. Bàbá fàgbára lórúkọ Jésù. Bàbá fàgbára bẹ́ẹ̀yà nínú ayé àwọn èèyàn yìí. Bàbá fàgbára lórí iṣẹ́ àwọn èèyàn yìí, Olódùmarè. Bàbá fàgbára ìnananana tẹ̀tòrí àdèbò kò ṣàtà. Bàbá fàgbára lọ́wọ́ ìtìjú jáde nínú ayé àwọn èèyàn yìí, mo wí. Bàbá fàgbára rẹ̀ hàn, ó yá fi hàn ó. Bàbá fàgbára, ó yá fi hàn. Àndàdàdà bàbá ó sọ tótótótó yẹn adakatakata yade màyóyà bàyẹ̀ ńlá orí àmàwùsà kẹlẹ́bọ̀ nínú ayé wọn. Bàbá, lórúkọ Jésù, àdúrà yín kó gbà lọ́wọ́lọ́wọ́. Bàbá fàgbára rẹ̀ hàn.
Lórúkọ Jésù, yẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ lọ rí agbára Ọlọ́run. Ọlọ́run tó ju ohun gbogbo lọ. Ọlọ́run tó ju ìṣòro ènìyàn lọ. Ọlọ́run tó ní agbára lórí ohun gbogbo, kó fagbára rẹ̀ nú ayé yìí. May you experience the power of God. Let the case be settled. Ọ̀rọ̀ ayé yín kó gba ojútùú. Ọ̀rọ̀ ayé yín kó gba ojútùú. Kò sí gbógun náà ṣe lè létọ́. Ogun náà ò lè ti Ọlọ́run. Ọlọ́run lágbára ju gbogbo ogun lọ. Gbogbo ogun yẹn kó tẹríba wò níwájú Olódùmarè. Ní orúkọ Jésù, ogun náà kó pòórá. Ẹ gbọ́dọ̀ rí mọ́. Ẹ gbọ́dọ̀ rí mọ́. Ẹ gbọ́dọ̀ rí mọ́. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Ní orúkọ Jésù, ẹ gbọ́dọ̀ rí mọ́. Àìsàn yẹn, ẹ gbọ́dọ̀ rí mọ́. Ìdààmú yẹn, ẹ gbọ́dọ̀ rí mọ́. Ní orúkọ Jésù, ó yá, jáde, jáde. Kí ni Ọlọ́run mú jáde. Be consumed by fire. Kí ni Ọlọ́run mú ní orúkọ Jésù. Kí ni Ọlọ́run mú. Ẹ gba ìtura, ẹ gba ìsinmi. Àdúrà yín kó gbà. Eléyìí tẹ́ bọ́lọ́run sọ láàárọ̀ yìí, Olúwa gbọ́, Olúwa gbà, Olúwa gbọ́ ní orúkọ Jésù. Kí Olúwa kó gbọ́. Let God answer ní orúkọ Jésù. Kí Olúwa kó gbà. Ẹ lọ rí ìyanu, ẹ lọ rí ògo lò, ẹ lọ rí ìyanu. Ojú ò ní tì yín. Ayé ò ní béèrè pé Ọlọ́run yín dà. Ọlọ́run tí máa ń dáhùn àdúrà kó dá yín lóhùn. Àkókò for the it's time for the manifestation. Àkókò kí ìyanu farahàn ti tó. Ó yẹ rí ìyanu yẹn. Ẹ lọ rí ìyanu ẹnu ayé ọmọ o. Ẹ lọ rí ìyanu ẹnu ayé ọkọ. Ẹ lọ rí ìyanu ẹnu ayé aya yín, lẹ́nu business yẹn, lórí ọ̀nà yín gbogbo. Ẹ lọ rí ìyanu yẹn. Gbogbo ẹni tó wá béèrè fún ìtìjú ayé ní kójú kó tì, kó bọ́ sí fún yín. Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún rere. Bẹ́ẹ̀ ṣe rò ó ju bẹ́ẹ̀ ṣe rò lọ fún rere kí Ọlọ́run kó fún yín.
Mo ní bẹ́ẹ̀ ṣe rò ó ju bẹ́ẹ̀ ṣe rò ó lọ. Mo ní kí Ọlọ́run kó ṣe fún yín. O mo ní bí ẹ ṣe rò ó ju bí ẹ ṣe rò ó lọ, ọ̀run kó dá yín lóhùn. Ẹ ní dẹni yẹ̀yẹ́, ẹ̀gàn yín kó tán lónìí o. Ojú ò ní tì yín. Ẹ lọ ṣe rere, ẹ lọ rí oore mú nínú oṣù yìí, ẹ múre jáde mẹ́. In any way they are waiting for a decision, ẹ bí wọ́n ti kóra wọn jọ to make a decision concerning your life, Ọlọ́run kó gba ibẹ̀ fún ọ ní orúkọ Jésù. Let them speak good concerning you. That place tó ti fẹ́ make decision lórí ayé yín, ẹ rà àánú gbà, ẹ lọ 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 rógo lò, ẹ lọ rà àánú gbà, ẹ lọ rógo lò. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Kọ́lọ́run kó yọ mẹ́sí mọ́ agbára jíǹde kó nu mi lọ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Ẹ jẹ́ ká fi ọkọ̀ pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la láàárọ̀. And also, I've been saying it, those in London or Europe, let me put it that in maybe around June, I think let's go back to our login. Let's go back there. I mean the group. Yeah, so I think we need to work on that quickly, and also in Nigeria too. So by God's grace, anywhere in the world, it doesn't matter whether anywhere. Hallelujah. Yes. But those in Europe, let's just get ready just to do this quickly by God's grace, especially those in London and anywhere. The Lord Jehovah God will do great things in your life. So let's prepare for that. There will be group, but there, I think, so I am just announcing this, just to work so to not be impromptu or something like that. The Lord Jehovah God will help us in Jesus' name. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́, àdúrà yóò gbà ọ́, ojú ò ní tì í. You see, somebody say in New Jersey, okay. It's okay. Yeah, I work. You can, no problem. New Jersey is nearby me. It's okay. But we can work on that. Okay, let me just look at it and see how we can work it out. It's nearby. It's just nearby. So we can just work something out and see how it's going. That's the assignment for God. No, I'm just that what God told me to do. Ohun tó lọ́n gbé mi lọ́wọ́ nìyẹn. I just have to fulfill my calling. Go, máa lọ ní. So if you don't do it, you just do what God wants you to do. And God has, so that's why that's a place you can find fulfillment in life. The Lord God will do great things in your life in Jesus. Jẹ́ ká ṣe olùfẹ́ Jésù lọ́wọ́ wa. Ìfẹ́ máa ti Ọlọ́run ìdàpọ̀ tẹ̀mí mọ́. Kó bá ọ gbé o, kó fẹ́ Jésù kó jọba nù ayé kẹrù ògòlò. Bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa. Àmín, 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 àmín lóko. Yeah, I can see Chicago. Two people, Chicago. Okay. Yeah, no problem. So far, I see two people. I see if even it's one, I don't mind. No, no one, no one, no two. At least two, two. One, no, two. If it's two, remember the word was two, two, agree. Start with two. So if it's two, so I can see two. We can work it out. Let's see how we can work it out. Yeah, let's see how we can work it out. Chicago, it's okay, no problem. I see two people say Chicago, it's okay. I will we work something out. The Lord Jehovah God will do great things. God bless you. God bless you. God bless you.